Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Gbogbo ohun tí a ṣẹ̀dá dá sílé ayé, ọmọ ènìyàn ló ṣòro. Ìwà ẹ̀dá kan gógó ó burú, ọmọ ìbùnú Ádámọ̀ ò dáa. Ká ní inú ṣe é ṣí bí igbá ni, ẹ bá rí pẹ̀rù èèyàn tó bá o. Bí wọ́n fojú ṣeré inú ẹ̀dá ń kọ́, kí lámọ̀ tí ń bẹ níkùn ẹ̀dá o. Ọmọ Ádámọ̀ rè ẹ̀ wò wá ẹ̀dá ó lè kú. Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Ẹ wò wá ẹ̀dá bó ṣe rí o, ẹ wo ìbùnú Ádámọ̀ o. Gbogbo ohun tí ẹ bá gbáyé ṣe, ìwà tí ẹ ń gbáyé hù yìí o, ìwà tẹ́ hù táráyé rí, èyí tẹ́ gbé kọ̀rọ̀ hù táyé ò rí, òun ní ó kù wákù tó bá yá. Wàá bẹ̀rù ẹ níbodè, bó ṣe eré wàá bá, bó ṣe eré wàá bá o. Ayé ṣàní ọmọ ọ̀run ògbèké ṣẹ́ ẹ gbọ́. Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Ẹ̀là ìwòrì àtayé rọ, tètè wá bá ní táyé èyí ń ṣe. Ayé dìdàkudà ó dojúrú, ayé ń lọ sópin ó ń bàjẹ́ o. Ẹ̀là ìwòrì kì í gbowó, ẹ̀là ìwòrì kì í gbòbí. Alátúnṣe ilé ayé, ẹ̀là dẹ́dẹ́rẹ́dẹ́ máa bọ̀. Má ṣe jáyé ó rà ṣùṣù, dákun yára kó dẹ̀yìn bọ̀ gbàkóso ilé ayé. Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí.
Uncle Túnjí, kí wàá ní àbájáde àwọn ìgbésẹ̀ tẹ́ ti gbé báyìí?
Àwọn ọlọ́pàá ń ṣe ìwádìí tí wọ́n lọ. A dẹ̀ ti sanwó lóríṣiríṣi fún wọn ní orí tẹlifíṣàn, rédíò, wọ́n ń pariwo ẹ̀ káàkiri.
Nígbéyàwó kọ̀túnla. Ṣé ti rí ọkùnrin ní tòótọ́, ṣùgbọ́n tẹ́ bá ní kẹ́ má rò, irọ́ ni. Ẹ máa máa rò, ṣùgbọ́n lọ́wọ́ fún wa rí. Àní ṣòfò ẹ̀mí ẹ kújò kan tó bá dẹ̀ ṣe ń jẹ́, màá máa yọjú sí yín.
Àmì ẹ ṣé. Ẹ ṣé. Kò sí problem. Ẹ ṣé, mo dúpẹ́.
Yes sir.
Ẹ bá mi kí àwọn kò.
Wọ́n á gbọ́ sir.
Ẹ ṣé gan-an. All right.
Yes sir.
Ọ̀rẹ́. Mọ́mí wọn ló máa ń ta nǹkan ní ẹ̀gbẹ́ church wa.
Ọ̀rẹ́, ó really disappoint me o.
Ṣé o sì?
A lè máa bá ara rìn ká má tó tọrọ bára wa sọ̀rọ̀ nù. Everybody ń sáré sọ́tún, ń sáré sósì lórí báyìí máa rí ìyàwó ẹ̀. The next thing tí wọ́n máa ṣe láti lọ bá ìyá ìyàwó ẹ̀, wọ́n máa bá wọn jà, kó máa bú wọn. Is that the next thing now?
Táyọ̀, dúnà. Ṣé mo mutí ni àbí mo mu igbó? Tá a bá sọ wípé ìgbà tí mo mutí mi yóò tán àbí ìgbà tí mo fagbó mi yóò tán ni mi ò mọ nǹkan tí mò ń ṣe. Wo, jẹ́ n sọ nǹkan kan fún ẹ tó mọ̀ látọjọ́ yìí. Sórí àti Ẹniọlá àti màmá ẹ̀, àjọ mọ àwọn méjèèjì ni. Ẹniọlá ò sọnù, ó bọ́kùnrin lọ ni. Ṣé gbogbo àwọn èèyàn tí wọ́n wá lọ́tùn lósì, èmi ò ní láti máa pariwo fún wọn, kò sí wàhálà. Ọ̀ọ̀ afẹ́fẹ́ ti fẹ́ àti rí fúnra díẹ̀.
Túnjí, nǹkan tá a mọ̀ la mọ̀, nǹkan tá a mọ̀ la mọ̀. I mean, tí gbogbo èèyàn bá máa ṣerú ẹ̀, kò ń ṣe Ẹniọlá.
Táyọ̀, Ọlọ́run máa ní jẹ́ kó lọ káwọ́ pọ̀nyìn nílé ẹjọ́ kẹ̀. Dúró, Ẹniọlá ò lè ṣerú ẹ̀. Ṣo fẹ́ mọ Ẹniọlá jù mí lọ ni? Èmi àti ẹ̀ la jọ ń gbé. Ìwọ wá látọ̀nà jíjìn, wá ń sọ̀rọ̀ nípa Ẹniọlá fèmí. Ìwọ sọ pé Ẹniọlá ò lè ṣerú ẹ̀.
Of course.
Ok, jẹ́ kí n fún ẹ ní instance kan.
Ẹ wá. O ní message. Lọ máa ṣe nǹkan tó ń ṣe. Ṣùtàn same Kúnlé yìí náà ni o, Kúnlé kan náà yìí ni o. Ṣé kò ní níbi tí wọ́n ti bá ọ̀rọ̀ wọn dé kó tó di wípé wọ́n máa text irú message yẹn síra wọn? Èdùmàrè má jẹ́ ní ó gọ̀gbọ́n kọ́lọ́gbọ́n lè máa rí ohun tó jẹ́ bí iṣu. Èmi ò ṣọ̀gọ̀, èmi ò ṣòmùgọ̀, kò yẹ.
Wow. In fact, ọ̀rọ̀ yìí wá sọ sí ni lẹ́nu, ó buyọ̀ sí báyìí o. Mo gbọ́ ni mi gbà rárá.
Táyọ̀, o gbọ́ ni o gbà. So o ṣì ń trust èèyàn láyé táwa yìí tí o mọ̀ pé tó bá máa trust ara ẹ̀ gan wàá rò lẹ́ẹ̀mejì kó tó máa trust èèyàn. Ọ̀ ní ayé yìí, òbí kò sóhun tuntun mọ́. Obìnrin á bímọ kìíní, ìkejì, ìkẹta, ìkẹrin fọ́kọ, wọn á dẹ̀ yẹ gbogbo ọmọ yẹn wò, kò dẹ̀ ní sọmọ kọ́ mbẹ̀. Kí ló ń ṣe ẹ́? Ọ̀ o jẹ́ má gọra ẹ, má gọra ẹ rárá o.
Anyway, alright. So kí ni next thing láti ṣe nsìn?
Ẹ̀hẹ́n, yẹn gángan lọ̀rọ̀. Ṣíṣe yẹn ń sìn ni pé kí n gbé yẹn tì tàná nìyẹn, kí n gbé tàná tì, kí n gbé tòní wọ̀. Kò yẹ, màá wá bọ́ sí ìgboro, màá wá ọmọbìnrin tó ga tó síngbọnlẹ̀. Kò yẹ, ṣé o mọ̀ pé èèyàn kúkúrú bíi Lizzy, ṣé màá wá méjèèjì kúrú, kò yẹ ká jọ fẹ́ra wa gan sef. Ẹ̀ẹ́n.
Láti fi ṣe kí ni?
Ọ̀ láti fẹ́ ni, màá fi ṣe ìyàwó mi.
Just like that.
Kí ló fẹ́ mú jọ?
Ẹni ìtàn, ẹkún tó ń sun yìí ti tó nà ó. Ó kàn ń wa ẹkún mu látàrọ bíi gàrí. Mo dé sọ fẹ́ pé ó ti tó kó dákẹ́, ó kàn ó dákẹ́. Dúró ná, ìgbà wo ló fẹ́ sun ẹkún ìdá báyìí? Má ṣe ra ẹ léṣe o.
Yétúndé. Ó yẹ kó mọ̀ wípé ipò tá a bára wa yìí kọ́ ló pa mí lẹ́kún. Bí kò ṣe ipò tí ìyá mi àti àwọn ẹbí mi máa wà. Nítorí mo mọ̀ wípé wọ́n á ti dààmú gan. Ìgbéyàwó mi kù ọjọ́ 3. Ó wá ní kí n má sunkún mọ́. Ah, ayé mi ti bàjẹ́.
Ẹ wò ó sisi mi, ṣé ẹ rí tí n bá sọ pé mo fetí palàbà látẹ̀ka pé mo gbọ́n tẹ̀ ń sọ mọ̀ ń parọ́ ni. Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Kinní kan ló dá ń lójú, ewé kan ò ní bọ́ lára agi láìsí mọ́ Ọlọ́run ọba ń bẹ̀. Ṣé ẹ rí bó ti ń ṣẹlẹ̀ sí àyè? Ọlọ́run ọba máa ń pẹ́. Ìwọ pàápàá ìwọ tó ń sọ pé gbéyàwó rẹ kò jọ mẹ́ta. Bóyá nítorí tiẹ̀ gan ni tó ṣẹlẹ̀ sí àyè fi ṣẹlẹ̀ sí ta fi wà láhàámọ́ yìí. Bóyá ọkọ tó fẹ́ fẹ́, Ọlọ́run ọba ọkọ yín papọ̀, ẹ̀ níjọba ara yín kalẹ̀. Ọlọ́run bò sì fẹ́ kó o ṣe opó ọ̀sán gan ní nǹkan yìí fi ṣẹlẹ̀. Ṣe sùúrù.
Bàbá, ṣé nǹkan tẹ́ sọ yìí ó lè possible ṣá?
Mo délé ayé tó jọ́ mẹ́ta.
Ẹ bàbá, ẹ ti dúró ná. Ta ni àwọn tó dì wá mú ìbàyè gan? Àbí irú ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ wọ́n? Tí wọ́n kọ̀ tí wọ́n fẹ́ dáríjì wá.
Ẹ wò ó, ẹ má jẹ́ àmọ́ tún wádìí èèyàn káàkiri mọ́. Àdúrà ni ká máa gbà sọ́rọ̀ ọba kọ́yọ wá náà òfin tá a wà yìí.
Àmì ò, èmi ti tó.
Ọkùnrin ìwọ náà tó ń ronú. O sì lóò ronú ọ wá fọ́lẹ́.
Kí ló ń ṣẹlẹ̀?
Ẹ dúró, èwo ní gbogbo eléyìí náà? So kò sẹ́ni tó lè sọ̀rọ̀ mọ́ nu yín àbí? Ẹ dúró ní kalẹ̀, ẹ wá nà. Ókè, kò sí problem. Mr. Don, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ṣe mọ̀ pé lábàá tiwa náà, ẹ kàpọ́jì tutì làwa náà, olórí ibì kan làwa náà ń ṣe. Bọ̀ lábàá yín bí báyìí, ẹ̀yin lọ́lọ́run fi ṣe olórí wa. Kókó gangan ni pé gbogbo iṣẹ́ tẹ́ni ká lọ ṣe wá àti lọ ṣe. Ẹrù ló wà ń bẹ̀ yẹn tó lúte. Àwa la tún náwó fún owó ọwọ́ wa la tún ná. Wọn bá chẹ́ńjì tó wà lọ́wọ́ wa là ń ná. Ẹ bá wá kan ṣe sí ẹ jẹ́ kó dowó kó dọ́là. Kó dowó kó dọ́là.
Pick a gun.
Ẹ?
Pick a gun.
Shoot.
Who?
Shoot.
Ah, kí ló bá dé náà? Kí ló bá dé? Ọ̀rọ̀ owó là ń sọ náà.
Look, ọjọ́ tí n bá di ìbọn mú tí mo nà sí ẹ, I'll kill you.
Ah, ìtumọ̀.
O ò lè kọ́ mi ní iṣẹ́ mi. Okay?
Ah, ok. Ìwọ ẹ̀yẹ jókòó kẹdá kẹ̀kẹ́ máa wò bí ọ̀bọ.
Leave. Ẹ jáde, jáde.
Ṣẹ́gbọ́n kẹ́ máa ṣe bí odi. Èmi ń lọ nìyẹn o.
Ọmọ Bọ́láńlé ọkọ mi, wọ́n ní ìgbọràn ó sàn ju ẹbọ rúrú lọ.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí àáfàá ní kí n sọ fún ènìyàn, wọ́n ní kó gbààwẹ̀ ọjọ́ 3. Kó dẹ̀ bẹ̀rẹ̀ ní ọ̀la òde yìí. Òde gbọ́dọ̀ jáde pẹ̀lú àdúrà ní gbogbo wákàtí wákàtí àdúrà.
Lọ́la tá máa mú ìmọ̀ mi.
Bẹ́ẹ̀ni. Kí ló dé?
Ẹ bọ̀ mọ́mì, mi ò plan fàwẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ẹ ṣé wọ́n máa ń plan fáwẹ̀ ni àbí ò ṣe nǹkan ọmọbìnrin?
Rárá o, mi ò ṣe period.
Ẹ̀yìn wọn kì í plan fún náà tẹ́lẹ̀. Ṣọ́rọ̀ mi ti yẹ. Sórí èmi gangan, mo máa bẹ ìgbà kìí ṣe pé mi náà máa jókòó sílé. Ṣùgbọ́n wọ́n ní tiẹ̀ gangan ló ṣe kókó tó gbọ́dọ̀ gbà. Èmi náà máa fi ràn ẹ́ lọ́wọ́. Ṣọ́rọ̀ mi tí ò dẹ̀ gbọ́dọ̀ jáde fún dídí ọjọ́ 3 o.
Mi ò ní jáde náà.
Ò ní jáde o.
All right, mọ́mì, Ọlọ́run á fún mi ṣe.
Àmín, Ọlọ́run á fún ẹ ṣe o. Jọ ọkọ mi o, ìgbọràn sàn ju ẹbọ rírú lọ o. Mi ní wẹ́ẹ̀tì o.
Àmín.
Jọ o. Ẹ̀yìn báwo wá dẹ̀ ní ṣòṣì ní ṣéǹjì díẹ̀ lọ?
Mi ò lọ lọ́wọ́. Ó jẹ́rìí.
Ọmọ Bọ́láńlé, kí ló dé tó fẹ́ lọ náà?
Mo ń ṣe àwọn nǹkan kan, kò lè jẹ́ kí n jáde.
Mo ń ṣe àwọn nǹkan kan lọ́wọ́. Ṣé àwọn nǹkan tó ń ṣe ló máa disturb lílọ wa bẹ́ẹ̀? Ó dẹ̀ mọ bó ṣe important o, ó mọ̀ pé a gbọ́dọ̀ lọ.
I can't go out.
Mo bí, mo ti sọ fún ẹ pé kó má yọ̀rọ̀ lẹ́nu. Ṣé bí Bọ́láńlé ni? O, Bọ́láńlé tí mo ti mọ̀ tipẹ́tipẹ́. Mo mọ̀ pé tá a bá wá débi báyìí, ó máa wá excuse kan tó máa fún wa ni. Kò ní lọ. Òun jẹ́ ká yìí ti máa lọ, ọjọ́ ń lọ. Ó yá dáhùn.
Ọ̀ọ̀, ẹ má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. Ó yẹ kí ẹ understand mi ṣáà kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Nǹkan tí mò ń ṣe ni mo ṣe lè jáde.
Bọ́láńlé, ó yẹ kó mọ̀ pé irú ìjáde lé ẹ̀ẹ̀kan lọ́dún ni. Mo bó ṣe important o, ó dẹ̀ mọ̀ nǹkan tá a máa rí. A gbọ́dọ̀ lọ, you know now.
I know, but I can't go out.
Ẹ̀ ń dúnà. Ṣé kìí ṣe pé nǹkan tó sọ fún mi pé mọ̀mísí sọ fún ẹ yẹn?
Ṣé nítorí nǹkan tí mọ́mí sọ? Ẹ lóòótọ́ ni mọ́mí sọ pé kó má jáde fún 3 days. Ó yẹ mọ̀ pé táwọn òbí wa bá gbọ́ nǹkan kan, nǹkan yóò lè má ju kékeré báyìí lọ. Ọmọ àkàràmọ̀ ibi pé ó jù bẹ́ẹ̀ lọ ni. And today is the third day, àbí bẹ́ẹ̀ kọ́? Tá bá fi máa débi tá a lọ, á ti over now, àbí?
Òótọ́ mà ní. Time ti lọ tòótọ́, but.
Look at you.
Ah, that's my friend.
Ìgbà mi lọ́wọ́ sáré lọ lọ́wọ́ sáré padà.
Sáré lọ di gbogbo ẹ̀ as usual.
Okay, I can change.
Ah, better. That's my girl.
Ìwọ ọjọ́ lọ. What nice dress though.
Má ṣàdúrà pé ká má rà rí fẹsẹ̀ sí. Bí báyìí ló yẹ kí n bá fún ọ lówó. Ṣé ká ní mo tẹ̀lé ẹjọ́ yẹn? Ṣé orúkọ báyìí máa ṣẹlẹ̀ sí mi? Mo mọ ọkọ tí mo tẹ̀lé ẹ jáde fún.
Bọ̀ Bọ́láńlé, kí ló tó ń sọ̀rọ̀ báyìí? Ṣé ó wáyé kó máa blame mi ń sìn ni? Aṣáájọ ń jáde ni, adẹ̀jọ́ ń pín owó tá à ń gbà ni. Mo wò pé kémi nìkan má dá jẹ́, ká tún jọ pé bá a ṣe máa ń ṣe tẹ́lẹ̀, òun ni mo ṣe pè ẹ́. Ṣé mo wá gbàdúrà pé nǹkan tó ṣẹlẹ̀ sí wa yìí máa ṣẹlẹ̀ ni?
Mo bá ti rẹ̀ ní débẹ̀ rárá. Má sọ yẹn rárá. Tọ́rọ́ jẹ́ kò yẹ kí n tẹ̀lé ẹ. Bóyá wọn ló ń wá ta ló ń bọ̀, kí ni mo ṣe fún? Ah, mami dẹ̀ wọ́n mi o. Mami sọ fún mi kí n máa ayé mi ti bàjẹ́. Kí ni mo bá kiri aláwọ̀?
Bọ́láńlé, ẹkún tó ń sun yẹn kọ́ ni solution o. Àdúrà tó yẹ ká máa gbà ni pé k'Ọlọ́run kó wa yọ nínú ìtakora wá sí i.
Ọlọ́wọ́ lè kó mi yọ báyìí. Yọ̀rọ̀ lè kó mi yọ báyìí o.
Àṣepé Ọlọ́run ò sùn, Ọlọ́run ò sùn, àní Ọlọ́run ò sùn, ó ti ń ṣèdájọ́ fáwọn ẹni bí. Ọlọ́run ò sùn. Ọ̀wàwà bòkà mọ́lẹ̀ ẹ máa ṣe lọ. Ọlọ́run ò sùn. Ṣé ti wá rí i pé àṣegbé kan? Ọlọ́run ò sùn. Ẹ̀yin tẹ́ ń hùwà ìkà tẹ́ ń ṣiṣẹ́ ibi. Ọlọ́run ò sùn. Ṣé ti wá rí i pé Ọlọ́run ò sùn rárá?
Mr. Olumide.
Doctor.
Ẹ kú tọ́jú.
Ẹ ṣé gan, doctor.
Ọlọ́run á mú wọn lára dá.
Amen, amen.
Ṣé rí nínú àwọn test I carry out, a rí i pé wọ́n wà emotional trauma coupled with stress, that is, wọ́n think gan, wọ́n máa ń ronú gan nígbàkigbà. Ìyẹn ló really affect heart wọn tó fi jẹ́ kí wọ́n ní heart failure.
Heart failure.
And secondly, wọ́n máa ń mu a lot of alcohol, ó ti pọ̀ jù nínú body wọn. Wọ́n mutí gan, wọ́n dẹ̀ tún lo àwọn drugs kan tí ò yẹ kó, tí ò bá wọn lára mu rárá, tí ò yẹ kó máa lò. So ìyẹn ó dẹ̀ ti affect liver wọn seriously. So ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ kan tí máa bẹ̀ yín ni pé ẹ fi wọ́n lẹ̀ pẹ̀lú mi níbí.
Okay.
And Mr. Olumide, a friend in need is a friend indeed. Iṣẹ́ yẹn náà àjọ máa ṣe ni.
It's alright.
Ṣẹ́rí tẹ́yìn máa ṣe rè, ṣẹ́rí gbogbo àwọn drugs tá a bá kọ fún wọn, ẹ̀mí ṣòkò ẹ bá get ẹ̀, tá a bá níbí àti tá a níbí, ẹ lọ rà. Ṣé tẹ́ bá ti bá mi get ẹ̀, gbogbo báyìí kọ́ síbẹ̀ kan máa lò, ẹ máa monitor wọn, ẹ jọ.
No problem.
Tára wọn bá dẹ̀ ti wá yá tán, tá a bá fi wọ́n lẹ̀ náà bí tán bá lọ sílé, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kán súnmọ́ alcohol rárá.
It's alright, doctor.
Àwọn drugs tó dẹ̀ ń lò yẹn, ó pọ̀ sókè náà ti mọ̀, ẹ má yẹ kán súnmọ́ rárá and ẹ má yẹ kán ronú rárá. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ má yẹ kán ronú bí kẹ́ máa mú wọn jáde, kẹ́ máa yẹ kán wà lively.
Okay.
Tẹ́ bá ti ṣe gbogbo yẹn, àrùn máa yá.
It's alright, doctor. In fact, mo really appreciate yín gan. I appreciate your time and efforts. Ọlọ́run á dẹ̀ dúró tẹ̀yìn náà. There's one thing tí mo fẹ́ kẹ́ ṣe fún mi, doctor. One, money is not the issue.
But life ẹ wà very important. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, whatever it's going to take, ẹ jọ̀ọ́, life yẹn wà very very important. And gbogbo nǹkan tẹ́ ní ká ṣe náà, I will make sure I keep to them.
No problem. Mr. Olumide. Ẹ màá ní kí wọ́n wá fún wọn láwọn oògùn.
Ẹ ṣé doctor.
Àṣepé Ọlọ́run ò sùn, Ọlọ́run ò sùn, àní Ọlọ́run ò sùn, ó ti ń ṣèdájọ́ fáwọn ẹni rí. Ọlọ́run ò sùn.
Just like that. Like that.
Ọ̀wàwà bòkà mọ́lẹ̀ ẹ máa ṣe lọ.
Ẹ̀mí èèyàn. Ẹni tó kí ni káàárọ̀, tí ò lè kí ni káàsán.
Ọlọ́run ò sùn. Ṣé ti wá rí i pé àṣegbé kan?
Ṣé bí yóò ṣe kú nìyẹn ni?
Ọlọ́run ò sùn. Ẹ̀yin tẹ́ ń hùwà ìkà tẹ́ ń ṣiṣẹ́ ibi.
Ṣé bí ẹ̀ ṣe ń kú ni?
Dádì ẹ̀ òkú ni. Ẹ èèyàn gbé wa dé bá sì kò gba físà fún wa, ó di pam. Kíkú yẹn ò ràn wá ní kókó kókó gangan, kókó gangan ò sí bẹ́ẹ̀ náà.
Lẹ́yìn
Wo ẹ wo ẹ wo, ẹ fi gbogbo just like that, ẹ fi gbogbo just like that sílẹ̀.
Ṣé fẹ́ jáwọ́?
Náà ẹ jẹ́ ká sọ́n pa kúnkún síbi kúnkún ṣìṣe máa wọlé. Wo ṣàǹkàrà dáa. Níjọ́ kìíní báyìí jókòó náà rè tí mò ń gbá ọ̀bọ yìí lóhùn, mò ń gbá dìmánà yẹn lóhùn, gbogbo ilẹ̀ against mi. Ó fi ń yé mi jọ yẹn, ó ní kí n ṣe sùúrù, ká ṣe sùúrù. Sùúrù náà la ṣe yìí o, tó fi jọ́ lọ́hùn ní pè. Ṣé ńgbà tó wá kú sí tó ti gbọ́ pọlọ tó ti gbé lọ sọ́run? Ẹ sọ fún mi, ṣáwọn èèyàn ta kó síbẹ̀ la máa jẹ ni? Ẹ sọ fún mi nàá. Ṣé mi jọ mò ń tè ní tẹ́yìn bá jẹ́ mìíràn gan mìíràn jẹ́, ṣé mò ń tèlé mi ni? Ẹ sọ fún mi nàá.
Ẹ wo ní sùúrù, mi ní kẹ́ má gbéṣẹ́ dìde, bọ́ iṣẹ́ ugo lèmi ò fẹ́. Confam, iṣẹ́ ugo lèmi ò fẹ́. Kí ló fẹ́ fà yẹn? Ẹ̀mí èèyàn là ń sọ yìí náà. We talking about human feelings, human feelings. Okay, tó bá jẹ́ wọ ló wà in question nǹkan, kí la fẹ́ ṣe sí? Ẹ má jẹ́ ká nífẹ̀ẹ́ owó ju ara wa lọ. Nǹkan tẹ́mi ń sọ nìyẹn.
Ooo, sórí ìwọ bọ̀bọ̀ yìí, ìwọ bọ̀bọ̀ yìí, ó máa ń tẹsẹ́ mọ́lẹ̀ gan. Ọmọ ṣiṣẹ́ lẹ̀, kí ló ṣí ẹ̀? Wà á wá wọn kúrò nínú not available, àwa wà available at any fucking time ni. Ẹ jẹ́ kó máa yé yín, ṣó ti yé? Ẹ má tẹ̀tẹ̀ rẹ̀ ń tẹ̀, ṣó ti yé? Ẹ jẹ́ ká láyé sí wa, èmi ò kó wèrè jẹ. Ṣe rí kókó nǹkan tó wà lẹ́yìn sí ni pé ẹ ó kú kó kú, báwo la ẹ fẹ́ ṣe gbá? Ibi tá à ń lọ gangan ni kókó. Àwọn èèyàn tó wà lẹ̀, kí ni solution gangan tá a fẹ́ ṣe lé wọn lórí? Ìyẹn gangan ni kẹ́kẹ́ ká dì mú. Ẹ ọmọ gbójú, ẹ fi gbogbo yẹn lẹ́mi ò ráyè ọmọ kùyà ń sunkún lẹ́yìn ká bọ́ sórí fídì ká tún má ṣì mí gbà. Ọmọ ẹ fi bẹ̀.
Ẹ̀yin guys, ẹ ṣe má jẹ́ ká gba ọ̀rọ̀ ibi ẹni gbàgbà ọtí. Ẹni tó kú ti kú, àtijẹ́ àti mu tiwa ló mátà. Nǹkan tá a máa jẹ báyìí la gba nǹkan tá a máa ṣe. Now a ti gbà wípé 100 million, 50 million kò lè wọlé lẹ́ẹ̀kan náà mọ́.
That is it.
Ọ̀rọ̀ ẹni tó kú, ẹ jẹ́ ká fi tì síbì kan. Now you are talking.
Ọ̀dẹ̀ fẹ́ sọ ní iṣẹ́ mọ́là.
Ṣe rí i, ẹ má rò pé àwọn tí a fi sí àhámọ́ yìí wọn ò dá wa mọ́ o. Tá bá ní ká fi wọ́n sílẹ̀, á ti wà nínú ewu. Àmọ́ kàkà ká fi wọ́n sílẹ̀, ọgbọ́n tá a máa dá tó ti wà. Torí mo fẹ́ kó yé yín o, ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra ẹ̀ ewu ni. Now nǹkan tá a máa ṣe ni wípé a ò ní láti dààmú ara wa lọ títí. A máa bẹ̀rẹ̀ sí ń ta àwọn people yìí ní part by part.
Ah, bàbá àgbàlagbà, now you are talking. Èmi tiẹ̀ ti mọ̀ tẹ́lẹ̀ pé gbogbo ọpọlọ ẹ báyìí ẹ ibi lókun bẹ́ẹ̀.
Apàdé ọ̀rẹ́ dà. Àwọn kan wà tí wọ́n máa ń ra part ní 1 million, 2 million, 3 million, 4 million, 5 million bá ń wọlé. Kí ló kù, kí la tún fẹ́?
Yéè! Fílẹ̀ mo gbà fún ẹ, orí ẹ wà ń bẹ̀, ọpọlọ ò ní wọ́ọ̀kùn. Ikọ́ tá à ń sọ nìyẹn, ẹ̀rọ à ń sọ̀rọ̀ story, holidays na story, too much talk is an offence. Ọmọ wọn spinal loss.
Lọ́wọ́ kan ó wàá gbà yìí, ṣàǹkárà dà.
Ẹ jẹ́ ká sún máwọn yẹn, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí ní jáyé wa lọ bí kọ́.
A kàn máa sùn síbi látàárọ̀ dọ̀la ní.
Ẹ̀yin èèyàn mi, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, torí wàhálà tá a wà nínú ẹ̀ ni mo ṣe pé àpéjọpọ̀ yìí ká lè gbàdúrà sọ́lọ́run Elédùmarè ọba tó dá wa. Mo wá fẹ́ bẹ̀ wá lẹ́bẹ̀ẹ́ kan. Ẹ jọ̀ọ́, tá a bá ti ń gbàdúrà, ẹ jẹ́ ká rọra ṣe ní ìdákẹ́jẹ́. Ọlọ́run á gbàdúrà wa.
Olúwa
Rẹ̀ hàn, sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ má bínú gbogbo òdò. Máa bọ̀ ráàyè, máa bọ̀ tí bó bá ń gbàdúrà ni.
Ṣáàdúrà yín lè tó èyí tí bàbá mi ti ń gbà fún mi ni. Ẹ̀yin tó yẹ pé ẹlẹ́ṣẹ̀ wà láàrin, ṣe ṣú ọ̀pẹ́ àdúrà yín máa gbà tí bàbá mi ò sí bí?
No, no, no. À ń sọ láàbí wọn kọlùkọ ẹ̀. Wá, kí ni problem ẹ? Ẹ bá mi bèrè lọ́wọ́ ẹ̀ náà. Ah, dúró, jẹ́ ìbéèrè kankan lọ́wọ́ ẹ̀. Ta ni bàbá ẹ̀? Na who be your papa tó ń pariwo gan? Dúró, ṣé kò ṣe Pásítọ̀ Àlàní Emmanuel àbí kí wọ́n pè ní?
Lẹ́nu ẹ̀?
Ẹ.
Bàbá tèmi ló ń bá wí.
Ẹ.
Ṣé wo ò mọ̀ pé ní àmì òróró Ọlọ́run ni bàbá tèmi ni?
Ẹni àmì òróró Olúwa àbí kí ló pè?
Ẹ pẹ̀lẹ́ pàìtọ́.
Màmá rí yín bá.
Àmín àmín.
Ẹ kó mi jẹ̀pẹ́.
Àṣẹ.
Ah, ojú ò ní tì yín o. Ẹ ṣé, mo dúpẹ́ kó àtìlẹ́yìn mi ní gbogbo ìgbà.
Ó jàre.
Bámi. Ẹ rà sà. Ah, pẹ̀lẹ́ àbúrò. Pẹ̀lẹ́, Jésù á wà pẹ̀lú ẹ.
Ẹ òun náà ni ìwọ máa lọ ń tiẹ̀. Pàìtọ́ ń rèé o, òkà tó ọbẹ̀ mi rèé o. Sọ wá rí léyìí, ó lágbára ju tàtẹ̀yìnwá lọ. Ó ṣọ́ra púpọ̀, ó wá ní nǹkan kan nù. Bọ́ ọ bá ti ń lò ó, tó bá ti ń pé bí ọjọ́ 7, ó máa sọnú ẹ̀jẹ̀, inú ẹ̀jẹ̀ ni ó máa wà.
Inú ẹ̀jẹ̀? Téèyàn àbí tẹranko?
Kì í ṣẹ̀jẹ̀ èèyàn. Bọ́ bá jágùtàn lọ bá rí tọ́ ọ pa, bó sì jóbùkọ, ó ro ẹ̀jẹ̀ rẹ̀ bì kan, ó sì sọ òun bẹ́ẹ̀. Àjẹbí idán ló ń wò ó. Òjò bá ń lọ, ọ yin ewé, ọ sì yin egbò.
Màá san ìdá mẹ́wàá.
Ọ san ìdá mẹ́wàá.
Màá san ìdá mẹ́wàá.
Ìwọ náà ti ń gbà kọ́ ò, ọ̀dà ọ̀dà kò burú.
Ẹni kí n máa sọ sínú ẹ̀jẹ̀.
Ẹrù nù.
Ibi ayé rè kò yé ni tó, kò máa má sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀.
Torí Bible sọ pé ìgbàgbọ́ bàbá kò gbà tọ́mọ la o. So kó rọra lo ìgbàgbọ́ tiẹ̀, kó jẹ́ ìwà ká máa ṣàdúrà lọ. Ilé tó jókòó síbẹ̀ tó ń wò bí ọ̀dẹ̀ kò kàn wá o. Jẹ́ ìwà ká máa gbàdúrà. Ṣe yíyí ẹ̀ yíyí ẹ̀.
Abẹ́rẹ́ ayé mi lóde ni. Ibi tí mo máa ń wò pé ọ̀gá mi àti Jésù pé wọ́n close gan.
Àwọn jọ ń jẹun ni, wọ́n jọ ń mú mi gan.
Anjola.
Sir.
Mummy ẹ̀dá.
Wọ́n jáde ń sìn sir.
Mo ló lóun lọ.
Wọ́n sáré lọ ṣe meeting ní VGC ní sir. Ṣé kò sí sir?
Ta ló lè wọnú yàrá mi mú ring mi?
Ring. Ṣé kò ṣe lè sir?
Ẹ wo wà ẹ̀dá bó ṣe rí o.
What?
Ẹ wo Ádámọ̀.
Anjola? How dare you? What right have you got to go inside my room without telling me? Eh? O dẹ̀ wọbẹ̀ lọ, o lọ mú nǹkan mi, particularly my jewelries, after I've told you many times pé o ò gbọ́dọ̀ mú nǹkan mi lẹ́yìn mi. Àbí mi ò bẹ́ẹ̀ sọ? Pàápàá nǹkan tó bá ní í ṣe pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ inú ilé mi, jewelries mi. Give it to me.
Ayé ṣàlẹ̀ ọmọ ọ̀run òdèké ṣẹ́ gbọ́. Ibi ayé rè kò yé ni.
Tó bá fẹ́ gba nǹkan lọ́wọ́ mi, wàá sọ fún mi ní, màá dẹ̀ fún ẹ. Kì í pé ó máa kàn wọnú ilé lọ tí wàá dẹ̀ lọ mú láì jẹ́ pé mo mọ̀. Now, let me warn you. I repeat, never, never kó tún wọ inú yàrá mi lọ lọ mú nǹkan kan láì jẹ́ kó sọ fún mi. Tó bá fẹ́ nǹkan kan, wàá sọ fún mi ní, màá dẹ̀ fún ẹ. Tó bá wù mí fún ẹ.
Ẹ̀là ìwòrì kì í gbowó, ẹ̀là ìwòrì kì í gbòbí. Alátúnṣe ilé ayé, ẹ̀là dẹ́dẹ́rẹ́dẹ́ máa bọ̀. Má ṣe jáyé òòrà ṣùṣù, dákun yára kó.
Wá fi agbára rẹ̀ hàn, sọ̀kalẹ̀ Olúwa, wá fi agbára rẹ̀ hàn. Sọ̀kalẹ̀ Olúwa.
Ee, kí ló ṣe yín? Ẹ fi ọkàn balẹ̀, ṣé ń gbọ́? Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ káalẹ́. Ẹ wo, ẹ má bọ̀dọ̀, ẹ yọ ọ̀sà yẹn kúrò nínú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín. Àbí kí ni o fi?
Ẹ mọ̀ kan, ẹ nídàá ti gbọ̀n lẹ́ẹ̀kẹ́ dúpẹ́ lọ́wọ́ orí àtẹlẹ́dàá yín, torí a máa free àwọn mẹ́rin nínú yín lálẹ́ yìí. Kò sí mọ̀ ṣe yín o, ohun Ọlọ́run ni o.
Ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn. Àwọn mẹ́rin tá a dẹ̀ fẹ́ free yẹn, wọ́n ti ṣáṣù wọn, as in wọ́n ti sanwó ẹ̀mí wọn. So kẹ́yìn náà kẹ́ máa gbàdúrà tẹ́lẹ̀dá bàbá yín ṣe fine.
Ẹ ṣe rí ẹ, ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Èèyàn mẹ́rin mẹ́rin péré ni bọ̀dọ̀ kóníkálukú máa bẹ ẹlẹ́dẹ̀ẹ́ ní pé kóun wà nínú èèyàn mẹ́rin yẹn. Nǹkan tá a kàn máa ṣe ń sìn ní pé kò sí tá a bá dẹ̀ ti mú èèyàn mẹ́rin yẹn jáde, mo fún yín ní garanti pé màá sìn yín dédìí mọ́tò. Ẹ gba nǹkan tí mo sọ fún yín so that ẹ má fòyà rárá, ẹ má mi kàn, ẹ pẹ̀pìn. Kí ló ń ṣẹlẹ̀?
Yes. Àbọ̀.
Kí ló ṣe é tó ń gbọ̀n? Máa bọ̀ báyìí, ẹ wá bá ń sẹ́gbẹ̀ẹ́ náà díẹ̀.
Hello. Hello. Yes.
Get up.
Bororo, máa bọ̀. Owó yẹn wò wèrè, ó ti pẹ́ Chinese. Bọ́ bíbá yìí jọ. Ṣé kò rẹ̀ yìí? Ẹ tún bàbá ṣé ẹ náà fẹ́ kìsì wọn ni àgbàlagbà dẹ ní. Ẹjọ́ wà ní. Ó dàbí pé ààrẹ wà lára yín. Ẹ̀yin lóògùn yín déédéé ni. Ó yẹ kúnlẹ̀ bẹ́ẹ̀. Kúnlẹ̀ bẹ́ẹ̀. Kí ló ṣe ẹ̀yin tẹ́ ń gbọ̀n bí ewé jébèrè?
Kò sí nǹkan kan, bọ́lá ṣe dá mi nì.
Bọ́lá ṣe dá yín nìyẹn. Ó yá, ilẹ̀ pẹ̀pẹ̀. Ẹ kúnlẹ̀. Ẹ̀yin. Kí ló ṣe é? Ẹ kí ló dé? Èwo ló wá láàbù nínú ẹ̀wọ̀n? Ẹ tún gbéra yín sẹ́sẹ̀ wà ní ọkọ́ mo pè é méjì lẹ̀ ń bọ̀. Ìwọ ọmọ lè padà. Màmí wọ́tà. Ó tó lóru rà fún mi sọ́run. Máa bọ̀, máa bọ̀. Pẹ̀lẹ́ lọ́ọ̀bù ní prison. Ee ee ee, ẹ wo bíbà, ẹ wo bíbà, ẹ ti ẹ mọ yìí. Àbí nítorí pọ̀ sí ibo ló dàgbà sí? Ó rẹ̀ ẹ mú ìrọ̀rùn lọ̀rọ̀ ẹ bá dé ọ̀dẹ̀ wèrè, ó gbàgbé ọmọ yẹ́ ẹ bí mi. Move, kí ló ṣe ẹ́? My love. Lọ́ọ̀fù olóṣèlú nínú sẹ́ẹ̀lì ó tẹ̀ ní rórì.
Mr. Made in Nigeria. The Susan wọ́n máa kì ẹ́, kò tí kàn ẹ́.
Yetunde, Yetunde.
Má bínú torí Ọlọ́run. Mo sáré lọ ra nǹkan ni kò dẹ̀ pẹ́ tí mo kúrò nílé náà jọ. Mi mọ̀ pé wàá ti máa dúró dé mi jọ, má bínú.
Ah! Mo bèrè ẹjọ́ lọ́wọ́ ẹ̀, mo ò dá ọ̀tẹ̀. Wọ́n ti jẹ́ mo ń dá ọ̀tẹ̀ lè máa ṣẹ̀ṣẹ̀ máa explain àwọn nǹkan tí ó yẹ yẹ.
Ṣé my dear? Anyway, jẹ́ kí n sáré bẹ́ẹ̀ ṣílẹ̀kùn.
Máa wọ̀.
Kí ló dé? Kí ni? Kí ló dé? Ẹ gbà mí, ẹ gbà mí. Kí ló dé? Ẹ gbà mí. My dear, yé, ẹ wò, yé, my dear, my dear, yé, aládùúgbò, my dear, my dear, jọ dìde wojú mi, wojú mi dìde torí Ọlọ́run.
Ọ̀rọ̀ yìí máa ń di nǹkan mi o. Ẹ́ à ń pè lówe, ó ń lárúnú. Ó máa tún jẹ́ lẹ́ẹ̀kẹrin báyìí, àbí?
Àbí kí ni mo fẹ́ ṣe báyìí? Owó mi rán ni.
Ó jẹ́ dẹ́ lójú pé ò jábọ́ lẹ́yìn mọ́mí ẹ̀. Á dà kó lọ bí wọ́n o.
Jábọ́ lẹ́yìn mọ́ mi.
Because ẹni tó bá jábọ́ lẹ́yìn ìyá ẹ̀ nínú nǹkan báyìí máa ń ṣẹlẹ̀ sí.
Báwo ni mo ṣe fẹ́ mọ̀ bóyá mo jábọ́?
Kí la máa ṣe sọ́rọ̀ yìí báyìí?
Mi tẹ́ mọ́. Àfi k'Ọlọ́run bá ṣàánú mi.
Àmín, ó ti tó, ó ti tó.
Ọ̀làjú wo tuntun fìfẹ́ hàn sí mi? Owó ló tún ti lọ gbé pa.
Yóò máa dàpọ̀. O fẹ́ kú ṣá. Come back here. Come here.
Gbogbo yín ẹ kí ara yín kú oríire. For your information, ó kú obìnrin kan.
Ẹ gbọ́dọ̀ kúrò ẹ̀rù báyìí, àfọ́ sí mi lára.
Ẹjọ́ mi ẹ dákun, mo fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ kan lọ́yìn ní ẹ dákun.
Ẹ béèrè, mò ń gbọ́.
Ṣé bí ẹ lọ sọ fún àjòjì wípé mo tẹ̀ wá mú wa lọ́pẹ́ rẹ̀ wá lọ́ọ̀ni? Ṣùgbọ́n owó tẹ̀ yọrí sí bẹ́ẹ̀ ṣe ń ṣe àwọn èèyàn dájọ́ wà á yìí, ó ti jọ nǹkan mi, ẹ dákun.
Ṣé èmi náà rẹ̀ mo sọ bẹ́ẹ̀ fún yín?
Ẹ sọ bẹ́ẹ̀ sá, ẹ sọ bẹ́ẹ̀ sá. Kí mo fẹ́ sọ fọ́gà mi bẹ́ẹ̀ dákun torí Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ dákun.
So tó bá tiẹ̀ ń tán yẹ kí wọ́n náà máa tanra ẹ̀. Anyway, for your information, all of you, gbogbo àwọn tá a kó kúrò ń bí báyìí, a ti pín wọn, a ti tà wọn. Yeah, alápá ti gbápá, ẹlẹ́sẹ̀ dẹ̀ ti gbẹ́sẹ̀.
Ṣẹ́yà àtẹ̀ ń wò yìí, àìmọye màláíkà wájú Ọlọ́run. Àwa yìí, màláíkà ikú làwa o. Tàbá ti wá bá yín kẹ̀kọ́ sanwó ẹ̀mí yín ni, ẹ lọ kú straight ni.
Ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ ẹ wọ, ẹ má wulẹ̀ pariwo rárá. Ṣé ẹni bọ́ ẹ sọ fún yín yẹn bẹ́ẹ̀ gangan ló ṣe jẹ́. Ṣé ẹni tí n bá kúrò mi báyìí tí n bá gbọ́ ariwo lásán kò gbà mí ṣẹ́jú 5 máa waste gbogbo yín dànù. Ẹ gbọ́ abẹ́ gbọ́.
Fẹ́ ariwo.
Ẹ mọ̀ tó máa ṣẹlẹ̀ sí i, ó dàgbà máa nílò ọ̀sẹ̀ jókòó, ẹ jókòó. Ó yẹ kí move. No! Move! Múra yín bí àfọ́jú yẹ.
Ọ̀gá yẹ́lò, ẹ dákun, ẹ wò ó, mo ti sọ fáwọn èèyàn yín yòókù, ẹ dákun, ẹ mú mi lọ. Kò sí ti ń sọ fọ́gà mi tí n bá délé, ẹ jọ̀ọ́.
Listen everybody, for your information, Odògùn ṣe bonanza lọ́wọ́. For whoever that cares, that is the only option ta ní fún yín, kẹ́ kó sí kẹ́ máa wẹ̀ lọ nígbèsí.
Ọ̀gá yẹ́lò, ọ̀gá yẹ́lò, ọ̀gá pupa.
Hello. Yeah, hello, Alai. Yeah, all correct. Yeah, in the next 5-10 minutes. Yeah, wọ́n máa deliver. Wọ́n máa deliver. In the no, 10 minutes, let 10 minutes ó pẹ́ jù, exactly. Òṣè, of course now, odò Ògùn ti kún now. Wọ́n ṣe promo lọ́wọ́ ẹni wúwo àwọn àti wọ́n fẹ́ kó sí kó kó sí. Ọlọ́run. Òṣè.
Àwọn àgùntàn tá a lò wọ́n ti ń ṣarajọ.
Àwọn tó kù fún ṣẹ́kù wọn sẹ́kù lè nàbí wọn wà.
Ibi tí owó sì dénú, àwọn ọmọ tí máa ń kó wọn wá, owó ni wọ́n ń béèrè.
Ẹ̀dùn náà, ohun tó wó ṣìkà ẹ, èmi ò láìkì ìrìn tẹ́jẹ́ kí n rìn yìí o. Mi ò láìkì rárá àtọ ẹ mọ̀ pé mi máa sọtọ́, mi ò ní fọ̀rọ̀ sábẹ́ àwọn sọ nígbà tẹ ẹ fúnra ara yín lẹ sọ fún wa pé 21 àbí kílẹ̀ ṣe pé
21.
Nígbà tẹ mọ̀ fún wọn tí pé ní ẹni jẹ́ kí ṣòpò wá rárá. Pẹ́pẹ́ sí pé owó kan owó tó wà bí wọn ẹ ti pè mí lórí aago, a ti sọ fún àwọn tó kú, àwọn tó bá kún ní kálukú àti mọ̀ bóyá máa dẹ́wọ́ owó àti kàn yín lọ́wọ́. Mo kàn gbé wákàtí 3 mo fìrìn dèbí sìn kí tó tó padà wákàtí 3 ó ní iye méjì tó yẹ kí n lọ lẹ́nu.
Wò mí olóyè, ọ̀ ní bínú, ìwọ̀n tó ń wò ńlẹ̀ gan, mo ti ń ṣiṣẹ́ lọ láwọn, mo ti ń ṣiṣẹ́ bó ti ń wọ̀ wọ́n kàn ń gbọ́ ni wọ́n lè sọ̀rọ̀.
Ẹ wo, ẹ gbọ́ mi, wọ́n ń gbọ́, wọn ò lè sọ, wọ́n lè sọ, wọn ò gbọ́. Ìyẹn kọ́ nìkan tí mò ń sọ fún yín ìṣe. Orí ọ̀rọ̀ tẹ sọ lèmi tẹ̀lé. Nígbà tẹ́ ẹ mọ̀ pé nǹkan tẹ fẹ́ lò tí pé ẹ jẹ́ kí n máa ṣòpò wá ṣe wa, ẹ kàn bá gbogbo ẹ̀ jẹ́ fún mi ni. Ẹ fẹ́ mọ fẹ́ sáré o, ṣùgbọ́n àmì ẹlẹ́tẹ̀ẹ́sì ló kú díẹ̀ káàtó. Ẹ jẹ́ ká lọ jẹ́
Ẹ ráwọn ọmọ wọn fẹ́ràn owó pọ̀.
Àpagbé lóró pagí, àpagbé lóró pọ̀pẹ̀, bí àbìtí bá peku apá tiyètiyè. Ẹran yín rèé o, òòjọ́ lóró ná múgi, òòjọ́ lóró ìtàn wọlẹ̀. Ọjọ́ tí àkèrèjù kan bá fẹnu kanlẹ̀, ọjọ́ náà ní kanlẹ̀ pa. Àgùntàn ní wọlé dì, ọmọ awo nílẹ̀kùn ṣí sí lọ́wọ́. Ẹ̀ẹ̀kẹta rèé o, ẹran yín rèé o, ẹ̀jẹ̀ rẹ̀ kó kún ní igbá yìí. Oúnjẹ yín ni. Ẹ̀ẹ̀kẹta rèé o.
Move it.
Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Ó yá, wọnú mọ́tò yẹn. Move. Ẹ bá make any attempt, màá fi bọ́ fọ́ orí ẹ̀.
Ẹ̀yin kìnìún ayé àríjẹ nínú aburú.
Move it.
Ẹ̀yin ọ̀dájú ìkà àpọ̀mọ́ ọlọ́mọ lẹ́kúnjayé.
Àbí ìdè máa di. Enter this vehicle.
Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan.
Let's go. Ewu dé o.
Ẹ̀yin kìnìún ayé àríjẹ nínú aburú.
Ọ̀gbẹ́ni ọlọ́pàá àwọn fífún ẹ̀tẹ̀ mi o.
Ẹ̀yin ọ̀dájú ìkà àpọ̀mọ́ ọlọ́mọ lẹ́kúnjayé.
Ọ̀gbẹ́ni àná òfin fún ẹ̀tẹ̀ mi tẹ̀. Farabalẹ̀ o.
Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ìkà jìyà ó mọ̀mọ́. Ìkà jìyà ó mọ̀mọ́ o. Ìkà jèrè ó mọ̀mọ́. Ìkà jìyà ó mọ̀mọ́. Ibi ojú èèyàn ò tó Olúwa ń gbé. Ìkà jìyà ó mọ̀mọ́. Ṣé ẹ mọ̀ pójú Olúwa jù bẹ́ẹ̀ lọ? Ìkà jìyà ó mọ̀mọ́. Gbogbo láabi tẹ́ ń ṣe lábẹ́nu.
Àwa ràn yín lọ́wọ́ ni, kò séwu, ẹ gbọ́.
Ìkà jìyà ó mọ̀mọ́. Ìwà ìkà tẹ́ ń wù ní kọ̀rọ̀. Ìkà jìyà ó mọ̀mọ́. Ẹ ò ṣàánú ìkúnlẹ̀ abiyamọ. Ìkà jìyà ó mọ̀mọ́. Ẹ ò bẹ̀rù Ọlọ́run ọba rárá. Ìkà jìyà ó mọ̀mọ́. Bọ́ba yé ò rí yín tọ̀run Ìkà jìyà ó mọ̀mọ́.
Gbogbo ibi tí a wà yìí ni àwọn ọlọ́pàá ti surround.
Ìkà jìyà ó Ìkà jìyà ó Ìkà jìyà ó mọ̀mọ́.
Ẹ wá máa kíra yín kú oríire bí ẹ bá ṣe ń tò lọ́wọ́ ọ̀wọ́ jáde. Ó yá, ẹ máa tò lọ́wọ́ ọ̀wọ́ jáde bẹ́ẹ̀ yẹn ní kọ̀ọ̀kan.
Ìkà jìyà ó mọ̀mọ́. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹ̀yin kìnìún ayé àríjẹ nínú aburú. Ẹ̀yin ọ̀dájú ìkà àpọ̀mọ́ ọlọ́mọ lẹ́kúnjayé. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹ̀yin kìnìún ayé àríjẹ nínú aburú. Ẹ̀yin ọ̀dájú ìkà àpọ̀mọ́ ọlọ́mọ lẹ́kúnjayé. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ọlọ́run á mú gbogbo yín lọ́kọ̀ọ̀kan. Ẹ̀yin kìnìún ayé àríjẹ nínú aburú. Ẹ̀yin ọ̀dájú ìkà àpọ̀mọ́ ọlọ́mọ lẹ́kúnjayé. Ọlọ́run á mú Jèrè ó mọ̀ mọ̀, ìkà jìyà ó mọ̀ mọ̀. Ibi ojú èèyàn tó Olúwa ń kọ́. Ìkà jìyà ó ṣe
Ẹ rí i pé wọ́n rẹ́rìn-ín ẹ̀rín ọ̀pá mi, àwa méjìlá dé bí èmi nìkan mọ̀ ń padà yìí.
Ìkà jìyà ó mọ̀, gbogbo láabi tẹ́ ń ṣe
Mọ́mì, mọ́mì, ẹ ṣe kí àkílẹ̀ wá ń ṣe.
Ah, ń bo lóra.
Mo fẹ́ lọ rí dádì ni.
Ó ti o, ìwọ tó ti ṣe wàhálà, ohun tó yẹ kó ṣe ni kó lògùn kó bọ́ sórí bẹ́ẹ̀dì. Ìwọ tí ẹ̀yìn rẹ́sìtì náà ń bá dẹ̀dẹ̀ máa fún ẹ lábọ̀. Ìwọ tó ti ṣe wàhálà ṣe wàhálà tó wọlé yìí, kó tún máa tún lóun jáde lọ bí kankan, jẹ́ kémi lọ, ìwọ wọlé.
Ṣé bẹ́ẹ̀ náà lẹ sọ pé rírí tí wọ́n rí mi ló fa àìsàn sí wọn lára? Bóyá tó bá rí mi, wọ́n máa dìde, ẹ jẹ́ á lọ.
Lágbára Ọlọ́run á dìde lẹ̀.
Àmín.
Òótọ́ ni èmi ni mo sọ bẹ́ẹ̀, àmọ́ mo tún wo wàhálà tó ṣe ni. Ó dà ká ló ń gbà yẹn, ó ti yá.
Ẹniọlá mi Àbíkẹ́, Àbíkẹ́ Amọ́lẹ́wà, akúròyẹjú obìnrin. Wá, má bínú gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn ṣùgbọ́n lóòótọ́ àwọn èèyàn ti dá sí lọ́tùn lósì, mọ́mí ẹ̀ náà ti bá mi bẹ̀ ẹ́, ọ̀rẹ́ mi ti bẹ̀ ẹ́. But ìgbà tí èmi àti ẹ máa pàdé kò sí anybody nínú wọn bẹ́ẹ̀ o. That's why tí mo ṣe fẹ́ bẹ́ẹ̀ fún ara mi. Ṣé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn rí ní rí wípé ìfẹ́ ló mú mi ṣe bẹ́ẹ̀. Àbí ìwọ náà wò náà, ìyàwó tí mo fẹ́ gbé sílé tí mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn, kí èèyàn kan á máa dà láàmú lórí ago text message sí pé káàkiri. Ìyẹn ló jẹ́ kí èmi náà rò bẹ́ẹ̀. Má bínú ṣó ti gbọ́ tó lọ́.
It's okay, baby. Ọkọ mi, mo ti miss ẹ gan. Ṣé orí ibi tó kó wa lọ yẹn? Ọ̀run àpáàdé ni. Bọ̀ adúpẹ́ ojú tó rojú, adúpẹ́ mi tó tó rẹ̀ mi.
Wo ọ̀rọ̀ ọ̀run àpáàdì kọ́ lélẹ̀, ẹ̀ǹkùnlé ọ̀run gangan níbẹ̀. Because tó bá mú èèyàn kúrò mẹ́ẹ̀, ọ̀run ló kàn. Ṣó mọ̀? Ṣé wàá rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Òun ló wá jẹ́ kí èmi náà rí wípé ìfẹ́ pípé òun ló dá láàárín ọkọ àti ìyàwó. Sórí ẹni tó bá ti ní ìfẹ́ pípé, wọn ò ní máa fi nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn kó máa fi ba nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ jẹ́. Kò yẹn sìn, gbogbo nǹkan tó ti lọ, ká gbà pé ó ti lọ. Nǹkan tó wá ṣẹlẹ̀ ń sìn àti nǹkan tá tún jọ máa máa rí lọ títí láéláé, òun ló yẹ ká jọ gbájúmọ́. I love you so much.
Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre.
I'm sorry.
Ọmọ Ádámọ̀ rè ẹ̀wọ̀n wà ẹ̀dá bó ṣe rí. Gbogbo ohun tí a ṣẹ̀dá dá sílé ayé, ọmọ ènìyàn ló ṣòro.
Dádì, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á fún yín lálàáfíà.
Ẹ̀dá kan gógó ó burú.
Ẹ pẹ̀lẹ́, Ọlọ́run á kó fún yín lálàáfíà.
Ọmọ ìbùnú Ádámọ̀ ò dáa.
Jésù á gbé yín dìde lágbára Ọlọ́run.
Ká ní inú ṣe é ṣí bí igbá ni.
Àmín,
Ọlọ́run ò ní jẹ́ ìṣòrí burúkú.
Ẹ bá rí pẹ̀rù èèyàn tó bá
àmín, àmín.
Ẹ ǹlẹ́ o, ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́, ẹ kú ọ̀rọ̀ èèyàn, ẹ ǹlẹ́.
o. Bí wọ́n fojú ṣeré inú ẹ̀dá ń kọ́. Kí la mọ̀ tí ń bẹ níkùn ẹ̀dá o. Ọmọ Ádámọ̀ rè ẹ̀wọ̀n wà ẹ̀dá.
Pásítọ̀ Emmanuel, mo rí oníṣẹ́ rẹ̀ ń ló jẹ́ ìyọjú sí ọ.
Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀wọ̀n wà ẹ̀dá bó ṣe rí.
Ẹ dákun, ẹ fún wa ní ààyè ìṣẹ́jú bíi mélòó kan kí èmi àti pásítọ̀ ò ríra wa.
Ẹ wo wà ẹ̀dá bó ṣe rí o. Ẹ wo ìbùnú Ádámọ̀.
Ẹ jọ̀ọ́ ẹ má bínú sá o.
Gbogbo ohun tí ẹ bá báyé ṣe, ìwà tí ẹ ń báyé hù yìí o, ìwà tẹ́ hù táráyé rí, èyí tẹ́ gbé kọ̀rọ̀ hù táyé ò rí, òun ní ó kù wákù tó bá yá.
Àkọ́kọ́ náà mi ò mọ̀ yín. Ṣé wá rí gbogbo tẹ bá fẹ́ sọ fún ọkọ mi, ẹ sọ lójú mi. Bó ṣe wà yìí kò ń fi gbá kan bọ̀ kan nú fún mi. Gbogbo ohun tó bá ń ṣe mo máa ń mọ̀ sí i. Ohun tẹ bá wá fẹ́ sọ, ẹ sọ kí n gbọ́.
Wàá bẹ̀rù ẹni bòde, bó ṣe eré wàá bá, bó ṣe eré wàá bá o.
Ọ̀dà,
Ayé ṣáni mọ̀
Emmanuel, ọwọ́ rẹ dà.
ṣe gbọ́. Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre.
Àyágbàǹtàkàlà, àyágbàǹtoríro, bókú bá kú láyé àkàlà gbòdì ọ̀run.
Ọmọ Ádámọ̀ rè ẹ̀wọ̀n wà ẹ̀dá bó ṣe rí. Ẹ̀là Ìwòrì àtayé rọ, tètè wá bá ní táyé èyí ṣe. Ayé dìdàkudà ó dojúrú, ayé ń lọ sópin ó ń bàjẹ́ o. Ẹ̀là Ìwòrì kì í gbowó, ẹ̀là Ìwòrì kì í gbòbí. Alátúnṣe ilé ayé, ẹ̀là dẹ́dẹ́rẹ́dẹ́ máa bọ̀. Má ṣe jáyé ó rà ṣùṣù. Dákun yára kó dẹ̀yìn bọ̀ gbàkóso ilé ayé. Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre.
Pastor Emmanuel,
Ọmọ Ádámọ̀ rè ẹ̀wọ̀n bó ṣe rí.
níbikíbi tó bá wà nísìn nísìn, tara ṣàṣà kò jẹ́ mi, mo fẹ́ bẹ ní gbólóhùn.
Ibi ayé rè kò yé ni tó, kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè ẹ̀wọ̀n wà ẹ̀dá bó ṣe rí. Ibi ayé rè kò yé ni tó, Kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Gbogbo ohun tí a ṣẹ̀dá dá sílé ayé, ọmọ ènìyàn ló ṣòro. Ìwà ẹ̀dá kan gógó ó burú. Ọmọ ìbùnú Ádámọ̀ ò dáa. Ká ní inú ṣe é ṣí bí igbá ni. Ẹ bá rí pẹ̀rù èèyàn tó bá o. Bí wọ́n fojú ṣeré inú ẹ̀dá ń kọ́. Kí la mọ̀ tí ń bẹ níkùn ẹ̀dá o.
Pastor Emmanuel, ó máa kú iṣẹ́ Olúwa o. Ọlọ́run á máa ṣagbára ẹ̀ dọ̀tun. Òjíṣẹ́ àrà, òjíṣẹ́ Olúwa tó ń ṣiṣẹ́ àrà, tó ń ṣiṣẹ́ ìyanu, kú iṣẹ́ o. Ìwọ yẹ̀yẹ́ mi láàrin ọ̀pọ̀ ènìyàn tó dẹ̀ mọ̀ pé mo mọ̀ ẹ́ dáadáa. Ìwọ tó jẹ́ wípé olóṣò sínú òkùnkùn, òun tafà sínú ìmọ́lẹ̀ ni. Àmọ́ o ti ṣe wọn tó lè ṣe, ó dẹ̀ ti ṣiṣẹ́ báyìí. Wá gbọ́ mi o, gbogbo ọ̀nà tí mo fi jù ẹ́ lọ ni màá fi fìyà jẹ ní kọ̀rọ̀, ní gbangba, níbikíbi tó níyìdè, màá jẹ́ kó o tẹ́ débẹ̀, kó o gbọ́ débi pé ìyà yẹn á jẹ́ débi pé wàá ṣẹ̀sín láyé, wọ́n á gbọ́ lọ́run.
Bí wọ́n fojú ṣeré inú ẹ̀dá ń kọ́. Kí la mọ̀ tí ń bẹ níkùn ẹ̀dá o. Ọmọ Ádámọ̀ rẹ̀ wò ẹ̀dá ó lè kú. Ibi ayé rè kò yé ni tó. Kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Ọmọ Ádámọ̀ rẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Ẹ wo wà ẹ̀dá bó ṣe rí o. Ẹ wo ìbùnú Ádámọ̀ o. Gbogbo ohun tí ẹ bá gbáyé ṣe, ìwà tí ẹ ń gbáyé hù yìí o. Ìwà tẹ́ hù táráyé rí. Èyí tẹ́ gbé kọ̀rọ̀ hù táyé ò rí. Òun ní ó kù wákù tó bá yá. Wàá bẹ̀rù ẹ níbodè o. Bó ṣe eré wàá bá, bó ṣe eré wàá bá o. Ayé ṣàní ọmọ ọ̀run ògbèké ṣẹ́ ẹ gbọ́. Ibi ayé rè kò yé ni tó. Kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rẹ̀ wò wá ẹ̀dá bó ṣe rí. Ẹ̀là Ìwòrì àtayé rọ. Tètè wá bá ní táyé èyí ń ṣe. Ayé dìdàkudà ó dojúrú. Ayé ń lọ sópin ó ń bàjẹ́ o. Ẹ̀là Ìwòrì kì í gbowó. Ẹ̀là Ìwòrì kì í gbòbí. Alátúnṣe ilé ayé. Ẹ̀là dẹ́dẹ́rẹ́dẹ́ máa bọ̀. Má ṣe jáyé ó rà ṣùṣù. Dákun yára kó dẹ̀yìnbọ̀ gbàkóso ilé ayé.
Mo gbé mo ṣẹ̀ sí, mo ti ṣẹlẹ́yà.
Ibi ayé rè kò yé ni tó.
Aládé ti mú mi ṣẹlẹ́yà báyìí o.
Kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre.
Àjọ ń dá ohun tó tọ́ yìí wò. Ìmọ̀ kó dá ohun tó tọ́ yìí wò, ẹgbàá mi.
Ọmọ Ádámọ̀ rè wò ẹ̀dá bó ṣe rí.
Wo Pásítọ̀ Emmanuel, tó rí ọmọbìnrin tó ṣe ìtúsílẹ̀ fún,
Ibi ayé rè kò yé ni tó. Kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre.
ẹbọra tó lé kúrò lára rẹ̀, òun ló padà wọnú ọmọ náà padà.
Ọmọ Ádámọ̀ rè wò ẹ̀dá bó ṣe rí. Ibi ayé rè kò yé ni tó.
Bẹ́ẹ̀ ni ẹbọra yìí sọ pé ọ dójú tì òun, òun náà ó sì dójú tì ọ́.
Kò máa ma sẹ́ni tó lè sọ ó jàre. Ọmọ Ádámọ̀ rè
Ẹbọra ńlọ́fà tí wọ́n ṣe mú ọmọ rẹ̀ sí gbèkùn tí wọ́n mú sí.
Ah!
Ẹbọra náà ló dá ogúnlẹ̀ o, òun ló ṣe sábàbí gbogbo àìsàn tí ń ṣe ọ́ yìí. Bẹ́ẹ̀ ni
Orí mi o.
ju gbogbo ẹ̀ lọ, a tún padà máa ríra. Ẹ̀ sọ gbọ́.
Ó parí. Alani, Alani, mo rò pé gbogbo tó bá ṣe ló fi ń wọ̀n mí, èmi ò mọ̀ pé ò parọ́ fún mi.
Mummy, ẹ má yẹ kó jọ yín lójú. Ibi tó kó wa sí lọ ti ṣàlàyé fún wa ibi tí dáàdì ti ń gba ring tó fi ń ṣàgbára.
Ẹ́ ṣé wípé mo kàn ń rìn bí èèyàn gidi ni? Àṣé mi ò ṣe ẹni àpọ́nlé, ẹni àbùkù ni mí nílùú, gbogbo èèyàn ló mọ̀
Ah, gbogbo ayé ti gbọ́ mọ́mì, gbogbo ayé ló ti gbọ́n bẹ́ẹ̀.
pé ọkọ mi lọ gba agbára, pé Àlàní lọ gba agbára.
Bẹ́ẹ̀ ni.
Ó tán, ó ti parí. Àlàní ò ṣe yí dáadáa, ó ṣe yí dáadáa o. Mo sí kankan tó lè bá mi sọ. Ìṣe ni mo rò pé tinútinú ló fi bá mi lò ó. Àlàní, ọlọ́wọ́ ajá bá mi fún ẹ lálàáfíà. Kí Jésù jábà mi gbé ẹ dìde bí báyìí, má tẹ́lẹ̀ ara mi pa.
Ẹ ṣé gidi gan-an, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you so much. Ẹ ṣé gan-an, a ní fi rẹ́ sán fúnra wa o. Yeah, no, kò sí problem kankan. Òun náà wà nítòsí mi bí. Ṣáà kàn wá nílé náà ní ṣá. Kí n sinmi díẹ̀. Kí lẹ wí?
Àìrọ̀ kí là ń celebrate? Ẹ̀yin náà sọ̀rọ̀ báyìí. Ẹ wò ó ṣe rí wọ́n ní bí iṣu ẹni bá tẹ̀yẹ̀ máa dánwò bò jẹ ni. Kí n tó bọ́ ta pé mo tún ń ṣe mo ń ṣe ayẹyẹ pé mo rí ọmọ mi. Kí làmọ̀ tó ń bí wọn nú tẹ́lẹ̀? Àmọ́ tó ń bí wọn nù. Ṣáàjẹ́ kára dákẹ́ bẹ́ẹ̀. Ó ti rí kò rí, ó ti rí kò rí, ẹ jẹ́ ká máa gbé yẹn káàkiri. Kò ní sí ti máa fi títọ́ lọ́ máa fi ní kọ́ ọmọ kọjá lọ sílùú òyìnbó lọ. Ó ti yẹn ṣe. Alright, ẹ máa bá ń sọ̀rọ̀ later. Thank you. Alright. Ah, ẹ mọ̀ pé ẹ̀yin èèyàn lẹ́yìn náà mọ̀ pé ó sì kọ́ ọdún mẹ́rin tẹ́ máa lò sílẹ̀ yìí. Àmẹ́rin ó kú mẹ́rin. Èjì ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ o, ẹ bá fẹ́ lo 15 gan àyè wà fún yín. Òótọ́ ni ẹ mọ̀ pé náà eléyìí Àlàó ṣènìyàn tọ̀hún Àlàó ṣènìyàn ń bí Àlàó ṣènìyàn sórí tẹ́ bá ṣe wọn ní sọ pé ṣe yan èèyàn lẹ́yìn náà ẹ ṣáà máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe. Ọlọ́run àgbàdúrà wa ẹ ṣe. Alright sir. Okay sir.
Ẹ wò ó bọ̀dá mi, mo ti fẹ́ máa lọ, mo fẹ́ lọ kọ́ àwọn ọmọ ẹ ní school. Ẹ Lékan, o kì í ṣọmọ kékeré mọ́ o. Gbogbo àwọn oògùn tí dókítà fún ẹ kó máa lò dáadáa, ṣó ti gbọ́? Ẹ bọ̀dá mi, tó bá dìrọ̀lẹ́, máa padà wá.
Wọ́n padà débi. Okay, thank you very much.
Ó dàbọ̀.
O ṣe gan-an.
Yes sir.
Ọ̀nà òkú wa kí àwọn ẹ̀.
Wọ́n gbọ́ sà.
Lẹ́kàn, mo observe kankan láti 3 days ago. Kò yé mi. Mi mọ̀ kí ni problem tó ní gangan exactly. Kò sí nǹkan kan tí mo bá ẹ sọ. Ẹ́ tí o ṣe bí ìgbà tó gbọ́ pé bàbá ẹ̀ tẹ̀ ló ń bá ẹ sọ̀rọ̀ tó wà wájú ẹ̀. Bí mo bí ẹni nǹkan mi, wá kàn dáhùn gbọ́n. Then sister ló tún lọ yẹn sìn, òun náà tún bá ẹ sọ̀rọ̀ nǹkan kò dákẹ́ síbi ẹ̀ ṣáà, in fact, òun náà ó jáwọ́ gbà lọ́wọ́ ẹ̀. What is the problem?
I'm okay.
Are you sure?
I'm fine.
Right. Tí o bá fẹ́ jáde, wọ́n lè kí sí mi lókè. Right.
Daddy, I have a lot to say, but I just don't know how to go about it, Daddy.
Bó bá ṣe rí ni kò sọ, ọ̀rọ̀ ní tóbi láì títí káfọ̀bẹ̀ bò, a máa sọ jáde ni. Kí ni problem tó wà nígbà yẹn?
Daddy, you know I love you.
I love it, my dear.
Daddy, mo fẹ́ bẹ̀ yín pẹ̀lú àwọn nǹkan tẹ́ ń ṣe tó jẹ́ nǹkan ìtìjú tàbí nǹkan tó jẹ́ wípé wọn ò gbọ́dọ̀ báyọ̀ gbọ́ níta, especially èyí tó jẹ́ pé ẹni mímọ̀ ní láàárín ìlú, àwọn nǹkan tẹ́ bá mọ̀ pé ń ṣe tó jẹ́ pé nígbà tẹ́ bá lọ tán, ègún ló máa jẹ́ fún àwọn ọmọ tẹ́bí. I want you to stop it, Daddy. Please.
Nǹkan ẹ̀gbin wà bàjẹ́. Anyway, mi ò mọ nǹkan tó gbọ́. Lẹ́kan, èmi ni bàbá ẹ̀, mi ò dẹ̀ lè purọ́ fún ẹ. Òṣèlú ni mí, olóṣèlú to the core. Right. Yeah. Mo mọ kí báwo ni iṣẹ́ wa ṣe rí. Mo ń dáàbò bo ẹ̀mí mi àti ẹ̀yin àti àwọn tó bí yín. Dáàbò bo iṣẹ́ mi. Ṣé o mọ̀ pé iṣẹ́ tá à ń ṣe yìí, ìrà ò fẹ́ pòpòrò dénú ni? Lẹ́yìn mi ò ṣe aburú kankan sí anybody o.
No, Daddy. No. Daddy, ní ọjọ́ tẹ́ wá sí ọ̀dọ̀ babaláwo yín,
Mo wà lára àwọn àgùntàn tó ló wà lẹ̀ fún yín fún lílò. Daddy, why? Ṣé ti gbàgbé ni wípé ẹ̀dákẹ́dá tó bá gbé ibi ká ọmọ ẹ̀ máa jẹ́ níbẹ̀ tó ṣe pẹ́ tó.